Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Àwọn ayé mi ṣe máa ní. Ẹ̀yin abiyamọ lọ́run. Ẹ̀yin abiyamọ lọ́run. Ẹ fojú àánú abiyamọ. Ayé. Ọ̀sẹ̀ ìdúrà olóyè àwọ̀. Ẹ má fi mí sílẹ̀ fún ìyà jẹ. Ayé ṣe mí ṣe bí wọn ò dákẹ́. Oyún lọ́dún kan wọn ò dákẹ́. Ọdún 2 kò bákan náà ní.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri ibi tí kálukú wa wà lórílẹ̀ òkè ìpẹ̀. Gbogbo wákàtí tí ètò yìí bá dọ́dọ̀ wa, wákàtí ìdẹ̀ra ni ó jẹ́. Mo kí oyún inú, mo kí àṣẹ ìdí, ọmọdé eléyìí mo kí yín, àgbàlagbà eléyìí mo kí yín. Ìyá ilé, bàbá ilé, ìyá lọ́jà, bàbá lọ́jà, dẹ́rẹ́bà mo kí yín, ẹ̀yin olùkọ́ mo kí yín. Gbogbo etí tí ń gbọ́ mi tó wà nídùúró mo kí yín, gbogbo etí tí ń gbọ́ mi tó wà níkàlẹ̀ mo kí yín. Àní tilérù kúrò de, àní tòde rùkú wọlé. Bùwà omi la máa gbọ́ nínú ilé yìí o, a ò ní gbọ́ bùwà àgbo o. Torí pé ibi tí bùwà àgbo bá ṣẹlẹ̀, a jẹ́ pé báàrẹ̀ ọ̀bá ṣe ń tọ̀ mú, a sì jẹ́ pé nítorí nǹkan kan làgbo. Ṣùgbọ́n ibi tí bùwà omi bá wá, nínú kéèyàn ṣẹ̀ṣẹ̀ jàmàlà tó gbóná tán pẹ̀lẹ́ran ẹ̀gbẹ́ tàbẹ́ran ògúfe tó fomi tútù lé lórí, àlàáfíà ẹnìkọ̀ọ̀kan wọ̀ nídìí fíafíà. Mo kí gbogbo etí tí ó gbọ́ ètò yìí, a kì í bá a mọ̀, o lè má bàrú fídíò yìí pàdé mọ́. Gbìyànjú bó ṣe ń gbọ́, mú báírò rẹ kọ kọ sílẹ̀. Bí àṣà àwọn ará Kútọ́nù wa ní bíìgì. Sórí sáyẹ́ǹsì àwọn àgbàlagbà tá a fẹ́ fi sílẹ̀ yìí. Ẹ́ olóyìnbó ní prevention is better than cure. Kéèyàn ó múra lẹ̀ dogun kógun ó tó dé, ó dáa ju kógun ó káni mọ́lé lọ ká máa wá sára bàràbà kiri. Gbìyànjú kó ní tùràrí yìí ńlé. Iṣẹ́ kíní ń ṣe. Ẹ wo àwòrán yìí, ayé ò ní pawọ́pọ̀ lé wa lórí o. Wọ́n ní àdìtú làdìyọ̀, ayé ẹ má dì mí mo tú o. Bàbá rarú àtú ni, bàbá rẹ̀ kọ́ àtú ni, bàbá rọ̀gẹ̀dẹ̀ àtú kúrò nínú èpo ni. Ọlọ́run o, gbogbo ibi tí bàtà ti ń ta ẹnì kọ̀ọ̀kan, Elédùmarè wàá bá abomi ìtura síbẹ̀. A fi iṣẹ́ yìí sílẹ̀ ní ìtorí ìtura ọmọ aráyé tó ti wà nínú ìdè ọjọ́ tó ti pẹ́. Ìyá mi bí ọmọ kalẹ̀, ṣùgbọ́n bó ṣe bí kò wo odidi oṣù 9 tó fi gbé ọmọ káàkiri inú rẹ̀, òun ló sì tún de àwọn ọmọ rẹ̀ mọ́lẹ̀. Ìdílé tẹ́lòmíì ti jáde, bólógò ṣe pọ̀ ńbẹ̀ tó, wọ́n dé wọn mọ́lẹ̀ ni. Ẹlòmíì Ọ̀rẹ́ ìyá ẹ̀ ló dògé ọ̀rẹ́ ẹ̀ mọ́lẹ̀. Ẹ̀rí ẹ̀gbọ́n tó di àbúrò mọ́lẹ̀ ń bẹ, àbúrò tó di ẹ̀gbọ́n mọ́lẹ̀ ń bẹ. Sórí ọ̀rọ̀ ìgbésí ayé ẹni wọ́n ríra supamákẹ́ẹ̀tì o. Ó rìn wá, ó fìrìn kúnrin àjò ayé rẹ̀ ni. Bí àwọn wàkúwà kọ́ o. Àwọn òbí tó bí wa, sòfẹ́ wa ni wọ́n jẹ́, yàtọ̀ àwọn ará Kútọ́nù, awakọ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Dírẹ́fà wa ni wọ́n jẹ́ wá sáyé, wọ́n ti já wa jù sáyé, òkú kíkálukú ayé kó rìnrìn àjò ayé ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Wàá gbọ́. Ayé ò ní di ògo wa o. Ayé ò ní di ògo wa o. Ẹnìkan máa fẹ́ bẹ́ẹ̀ solókun o, wọn ò ní rí wa mú o. Ẹnìkan èsì rómi ta kókó. Ayé ò ní dì wá mọ́lẹ̀ tọmọtọmọ. Ẹlòmíì wà lórí àárẹ̀. Gbogbo ògbìyànjú làwọn dókítà ti gbà. Wọ́n yẹ̀jẹ̀ wò, wọ́n yomi wò, wọ́n yọ ọpọlọ wò, wọ́n yẹ gbá wò, wọ́n yàwó wò. Kò róorun sùn, wọn ò sì rí kókó ohun tí ń ṣe é. Ayé anamọ́nà yìí. Òfúnni ládìí ẹ̀sìn gbòdìdì ẹran lọ́wọ́ ẹni. Ayé ẹ̀ má dè wá, ẹ̀ má nà wá o. Ọmọ kékeré ni wá o. Wọ́n ní ohun rere làkèrè fi podò. Ayé ẹ̀ má pa wá lóhùn dà o. Ẹ má dẹ̀bi lù wá. Ẹ má nà wá tẹgbátẹgbá. Ọmọ kékeré la jẹ́, àní tẹ̀sùn àgbà mọ́lẹ̀. Àní tójú lẹ̀ mọ́lẹ̀. Ògo ibi tẹ́yìn náà bá wọ̀ ẹ̀ máa sàmí. Ẹ dákun, ẹ jẹ́ ká fi iṣẹ́ yìí lẹ̀ fọmọ aráyé kó lè jẹ́ ìwúlò fún wọn. Torí pé ẹ̀yin náà lẹni bá bá jẹ̀kọ àdáríjì wé. Tá a bá gbálé tá a gbáta, àdórí àjà sí ni o. Ẹ foríjì wá. Torí pé ojú àánú ni màálù fi wo lówó rẹ̀. Ẹ fojú àánú wò wá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa gbọ́ mi, ayé ò ní kọjú ìjàdá yín o. Ìran ejò kẹrin ó pàdé olóore. Ìgbín kẹrin kan pàdé olóore. Elédùà, ògo bí olóore tí wàá bá wà kóńgẹ́ rẹ̀ ni ó já sí. Iṣẹ́ yìí, má wò páyé dayé social media o. Tó bá ti ń gba iṣẹ́ yìí, fàdúrà ràn wá lọ́wọ́. Iṣẹ́ tó fẹ́ gbà yìí, torí mo mọ̀ pé ẹ̀yin kan máa ń lọ jókòó dè mí ní YouTube ni pé arákùnrin yìí tún fẹ́ fi mí lẹ̀, tẹ́ ń kọ́, tẹ́ ń lò, ẹ̀sìn ń ṣe wọ́n rí bẹ́ẹ̀. Àti ẹ̀gbọ́ arákùnrin kan sọ̀rọ̀ kan, wọ́n ní wọ́n ló ní ó wà nínú WhatsApp group ní o. Èkejì ẹ̀ lọ́wọ́ àjì sọ fún wa. Wọ́n ní wọ́n ló ní gbogbo ohun tí bàbá yìí fi sílẹ̀ mi kò sí èyí tóun ṣe tí ò rí bẹ́ẹ̀. Ọlọ́run ó ti ẹni tí ó máa ṣàánú fún un, ó sì ní owó lọ́wọ́. Ó kúkú ti sọ pé àdúrà ni a máa ṣe fóun. Wọ́n sá máa bá wọn filẹ̀, àwọn máa ṣe ń tà wọ́n. Ṣé ọ̀rọ̀ tó bá làákàyè mú leléyìí? Kódà, kódà. Tí èèyàn bá ń ṣe nǹkan ẹyọ kan tó mọ̀ pọ̀ ráǹfààní rẹ̀ jẹ, sẹ̀san oore. Sẹ̀san oore. Tó bá dijọ́ kan, ọjọ́ kan, ọjọ́ kan, wọ́n ní kò síjọ́ tó ń pè mí tẹ́lẹ̀ yẹn dáhùn lóhùn. Ẹ̀rí nǹkan báyìí, ẹ̀rí bí ti ń kó fà báyìí. Wọ́n ní gbogbo ọjọ́ òun bá pa aago mi ṣá, ń ṣàgbé ni. Òun èyí sì fi nǹkan kan lẹ̀, kódà òun ò bùn wọn ní nǹkan. Arára nǹkan tí wọ́n máa fi lẹ́ lòun dúró dé, sósì láàyè kórí bẹ́ẹ̀. Báwọn èèyàn ṣe pọ̀ nú ayé nìyẹn o. Tó fi jẹ́ pé olówó ọ̀tọ̀, aláàánú ọ̀tọ̀. Ẹ̀rí. Ọ̀rẹ́ mi bọ́mọ ìyá rẹ̀ bá lówó bí ọ̀bá náà fún ọ, àrán sí ọ ní o.
Má torí ẹ̀ máa wó sólẹ̀ káàkiri o. Ẹni Ọlọ́run bá rán sí ni ní í ṣe ni láàánú. Bàbá rẹ̀ lówó pé kó dolówó o. Bàbá rẹ̀ sì lóògùn pé kó wà náà dolóògùn. Ó rìnrìn àjò ayé rẹ̀ lọ́tọ̀ ni. Ẹni tọ́lọ́run ó fi ṣe onísábàbí oore fún ọ, kódà ó lè má jẹlédè rẹ̀. Ìwọ ni kò mójútó ìrìn àjò ayé rẹ̀. Àìmọye ọkọ ló lówó kò sì fi mọ̀ ìyàwó ilé rẹ̀, yóò máa díwọ̀n owó fún un ni bó ṣe lówó tó. Yóò fún ìyàwó rẹ̀ lówó ọbẹ̀ lówó tó jẹ́ pé kò ní í ṣe ṣẹ́kù sápò bó ṣe lówó tó. Ó lè fún ìyàwó ẹ̀ ní àpò mẹ́rin yàtọ̀ àwọn ará Kútọ̀nù 4,000 ní jápò mẹ́rin o, kàrántì mi. Ẹ̀rí nǹkan. Àbí kàtúmí ni ṣé mo gbà á? Ẹ sábà mi gbà á bẹ́ẹ̀ o, àpò mẹ́rin 4,000. Sọ yẹ kó rí bẹ́ẹ̀ 4,000 ní Nàìjíríà. Àní kí ni ọ̀rá? Ta gbogbo ẹ̀pọ̀ data gbogbo sí. Á wọ́n lọ́hùn má jẹ́ àgbáyé mánéjì. Bọ́ ọ bá ṣe tọ́jú ìyàwó rẹ̀ sí bẹ́ẹ̀ ni wọ́n ní òṣèré àánú gbà sí. Ẹ̀gbọ́ àníṣe iṣẹ́ tí mo fẹ́ fún wa yìí, mi fún ilẹ̀ torí pé kẹ́ ẹ lè pè mí o. Ìyẹn sì fi sílẹ̀ fún yín torí kẹ́ ẹ lè wádọ̀ mi láti fi ṣàánú fọ́mọ aráyé ni. Àánú tá a wá ṣe yìí, Elédùmarè ò ní jó di bímọ wa lọ́wọ́ o. Bóòlù àti ṣiṣẹ́ yìí táyé fi mọ́wọ́ kúrò lára ẹni. Ẹni wọ́n sáré sáré lójú ẹ̀, oògùn ọ̀jẹ́ lára ẹ̀, nǹkan ò ṣe, wọ́n ṣe gbá, kò ṣiṣẹ́, wọ́n ṣàwo, kò sí nǹkan sì ń ṣe. Èyí òun kò rí sùn. Kí lọ́nà àbáyọ? Àtúndì ńlá lélẹ́yìí tí í ṣe àtúndì àwọn àgbàlagbà. Ṣé àwọn tí gbogbo wa máa ń dákọ pé ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, tá a bá ní ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá ni wá, ọmọ Yorùbá ni wá. Ṣùgbọ́n orírun Yorùbá ń bẹ lọ́tọ̀, bẹ́ẹ̀ ni sẹ́yìn náà rí. Àtúndì àwọn àgbàlagbà lélẹ́yìí. Màá kà yóò pè fún wa láì ní yọ ọ́ kù. Àdúrà tí wọn náà bá wá ṣe fíìmù náà ṣe é lódìdí, má yọ ọ́ kù, á dára fún wa. Ẹ wá nǹkan fìdílé o. Bákan náà kẹ́ fìdílé nǹkan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lo iṣẹ́ yìí o, àtiwọ́ tọ́ bá ṣe é fún yàn, ó ní májẹ̀mú o. Àní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ o. Àní faṣọ àgbàyà o. Tẹ̀lé májẹ̀mú tí mo fẹ́ sọ fún ọ yìí o. Ayé ò ní nà wá o. Ẹ farabalẹ̀ kẹ́ wá nǹkan fìdílé kẹ́ máa gbọ́ mi o.
Ọdún 3 pé ó yí ọdún kó pé síbẹ̀síbẹ̀ oyún ga sí i. Oyún ga sí ọmọ ò wáyé. Ayé wọnú wọn kúkú bírí bírí ohun gbogbo dọ́kùnkùn bírí bírí bírí. Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Táwọn ayé fi ń lè ra mí.
Bóò là á ti ṣe é? Ewé kan bẹ wọ́n ń pè ní ewé namunámú. Ẹ gbọ́ mo ṣe wí, ewé namunámú. Namunámú. Ìwọ tó bá jọmọ Faransé tó bá mọ̀ ọ́. Àwọn tó bá jára Abẹ́òkúta ẹni wọ́n bá ń rà ní ọjà Ìtòkú ẹ̀ bá ń bẹ̀. Ọjà Àbẹ̀rẹ̀kòdó ẹ̀ bá ń bẹ̀. Ọjà Aláfẹnwá ẹ̀ bá ń bẹ̀. Ìwọ tó bá jọmọ Ìbàdàn yá máa lọ ọjà ọba. Tó o bá rí lọ́jà ọba lọ ọjà Ọ̀rànyàn. Tó o bá rí ní Ọ̀rànyàn yá máa bọ̀ wá sí Bòdè ń bì. Máa lọ Mọ̀lété ní Bòdè. Ẹ̀ẹ́rì ń bẹ́ẹ̀ bá ti ní ewé namunámú Mi ò dá pé o. Wọ́n tó o bá ti mọ̀ ibi tó ti lè rí ni mo ti sọ fún ọ yìí. Tàbí kẹ́ ẹ bẹ àwọn ọdẹ tí wọ́n bá ń ja pé mi mọ̀ ẹ bá mi ja. Sẹ́rí tẹ́ bá fẹ́ máa ra àwọn ewé ẹgbẹ̀rún kó jẹ́ pé tútù lẹ́ẹ̀ máa rí, ẹ̀yin náà fi máa dá a mọ̀. Kí wọ́n má máa gbé bọ́ọ̀lọ̀ lé yín lọ́wọ́. Ewé namunamu. Bákan náà ewé má fọwọ́ kan ọmọ mi. Má fọwọ́ kan ọmọ mi. Bó ṣe jẹ́ ni mo pè é yìí o. Kò dín méjì. Ewé iná, ewé iná funfun. Ewé èsìsì. Egbò túdè. Ṣé à ń bá mi ká lọ? Torí àwọn tí ó fẹ́ jí ètò wa yìí gé, èyí tó dáa kọ mi, èmi ọmọ yín ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ̀ ń tẹ̀lé mi. Ẹranko kan bẹ́ẹ̀ nù pé wọ́n pè ní ẹ̀tà. Ẹranko náà ń jẹ́ ẹ̀tà. Ó dàbí olóńgbò báyìí. Òun náà ni wọ́n máa pè ní jàkùmọ̀. Wọ́n ní jàkùmọ̀ ẹ̀rìn di ọ̀sán, ẹni abíire ẹ̀rìn di òru. Àwọn àgbàlagbà máa pa á lówe bẹ́ẹ̀. Ó lè lẹ́kọ̀ọ́ míì táwọn ọ̀jọ̀gbọ́n tún pè pàápàá àwọn ọdẹ. Ẹni bá wọnú státù mi, ẹ̀rí mo posté ẹran náà. Yàtọ̀ àwọn ará Kútọ̀nù wa ní posté, mo posté rẹ̀, mo posti rẹ̀ lónìí. Ewé rere, ṣé wàá rí rere yìí? Rere abo ní ọ̀jẹ̀. Ewé rere àti egbò rẹ̀. Ẹ gbìyànjú kẹ́ ẹ lọ wà á ni. Ẹ lọ wà á ni. Tí ẹ bá ti já ewé rẹ̀, kẹ́ ẹ sì wá gbò rẹ̀. Èrò alámọ̀. Ṣé mo pé ẹ̀rùn àwọn ká ń bẹ? Ẹ̀rùn àwọn ká yìí làwọn bàbá wa pè ní ẹ̀rùn síírí. Ṣé rí ẹ̀rùn alámọ̀? Òun lèyí tó lanú lẹ̀ báyìí yọ pọ̀. Egbò asúfẹ́yẹjẹ àtewé asúfẹ́yẹjẹ. Ẹ gbọ́, egbò asúfẹ́yẹjẹ pẹ̀lú ewé asúfẹ́yẹjẹ. Ewé pápásan, ewé pápásan, ẹ̀rí, ewé pápásan, odidi ẹyẹ kowé kan pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èèpo ọ̀bọ̀. Ẹ wàá gún, ẹ wàá gún, ẹ ti gún tán, báwo lẹ ti wá ṣe? Ẹ ń ṣàlàyé fún yín délẹ̀.
Sálàwọ̀ ayé o, èé, àsálàwọ̀ ẹni tí í ṣe ni bí kò ṣe ilé ẹni, bí kò ṣe ẹbí ẹni, bí kò ṣe ará ẹni. Àyíká ẹni lọ̀tá ẹni, àyíká ẹni lòdì ẹni, ayé. Gbẹ́bí kúrò lẹ́rù mi, ẹ máa jẹun gbẹ̀rù mi dórí. Gbẹ́sẹ̀ kúrò lọ́nà mi, ẹ máa jẹun bímọ nàbí bímọ yóò ní abiyamọ.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ń bá bọ̀, ìgbà tẹ́ ń gun lọ́wọ́, ẹ lọ́dọ̀ àwọn alápàtà, ẹ ní wọ́n bá ń yọ oríkèéríkèé ẹran, oríkèéríkèé ẹran, ẹ ní wọ́n bá ń yọ. Wọ́n bá tí wọ́n bá ń yọ, ẹ gún papọ̀ mọ́. Májàmú tó ní ni pé ẹ gbọ́dọ̀ sá lóòrùn. À á sá nínú ilé tí fi gbẹ ni. Obìnrin wà nínú oyún, ẹ̀jẹ̀ ó máa fin.
Ọmọ rẹ̀ ń kọ́ṣẹ́ lọ́wọ́, ẹ̀jẹ̀ òfin. Ọmọ rẹ̀ ń ṣiṣẹ́ kan lọ́wọ́, ẹ̀jẹ̀ òfin. Ààfin nínú ilé, ààfin láàrin ọjà, ṣùgbọ́n ní májẹ̀mú o. Wọ́n tó bá fi kíní láàrin ọjà, á ọ̀ gbàlejò. Àwọn àlejò tó bá sì wọ́n gbọ́dọ̀ ta wọ́n lọ́rẹ. Tùràrí ńlá ni o. Kódà o lè bù díẹ̀ níbẹ̀ kó o pò mọ́ṣẹ́, májẹ̀mú wò lọ́wọ́ á ní. Kó tó lè lò pẹ́ẹ́pẹ́, ó ṣe sàárà. Àkàrà ló sì fi ṣe sàárà. Àkàrà náà yóò kọjá 40 àtẹyọ kan, yóò kọjá 41. Ó fi ṣe sàárà. Kódà wọn náà lè jẹ bẹ́ẹ̀. Ṣé ẹ̀ẹ̀kan náà láà ṣe sàárà? Ẹ̀ẹ̀kan kọ́. Tọba ti rí pé òun lo sẹ́yìn, gbìyànjú kó rí pé òun ṣe sàárà, òun ṣe sàárà. Ọ̀rẹ́ mi, gbogbo ohun tó ta kókó nú ayé rẹ̀ yóò nítumọ̀. Àfilẹ̀ fáǹfààní gbogbo ọmọ Yorùbá àtẹni tí kìí ṣe Yorùbá, á bá yín lára mu o. Ẹnìkan ọ̀dàmú sórí ọmọ wálẹ̀, ogun ayé ẹnìkọ̀ọ̀kan yóò dòun gbàgbé. Òjò kìí rọ̀ kílẹ̀ ọmọ gbàtura, ogun ayé ẹnìkọ̀ọ̀kan yóò gbàtura. Ogun ò ní jà yín mọ́. Ogun ilé bàbá, ogun ilé ìyá, ogun àárín ọ̀rẹ́, ogun àfọwọ́fà, Elédùmarè yóò bomi ìtura sí, yóò dòun gbàgbé. Á dára fún wa, á dára fún wa. Ọ̀rọ̀ ayé yín yóò nítumọ̀. Bọ́ ọ bá ra ilẹ̀ tó ti pẹ́ tó rí ta tàbí tó rí kọ́, lọ́ọ́ fin sórí ẹ̀. Àbúrò ẹ̀ ní tùràrí ta tà lẹ́nu jọ́ mẹ́ta, irọ́ o, kì í ṣerú ẹ̀ o. Májẹ̀mú bẹ̀ ṣe sàárà o. Òwú tèmi o, mo kà á fún yín tó pé yóò sì bá yín lára mu. Àìsà lórùn, àìsà lórùn, kò sì jẹ́nu. Tó àkìbá àmọ́ ẹ fẹ́ béèrè nípa ìrìn àjò ayé yín àbí èyíkéyìí àwọn ohun tá a ti fi sílẹ̀, ẹ fẹ́ ká bá yín mójútó, ààyè wà bá yín ṣe. Kódà bẹ́ẹ̀ tó fẹ́mi tó tújú bẹ́ẹ̀ lọ, tá a bá mọ̀ nípa rẹ̀ á bá yín ṣe. Ìtọ́jú ara lẹ fẹ́ ni lórí ìrìn àjò ọkọ àtaya. Afẹ́fẹ́ bẹ̀rẹ̀ nípa àkọsẹ̀jáyé ẹ̀ka sí wa, a sì bá yín wò, ṣùgbọ́n yóò nà yín lówó, owó lẹ́ẹ̀ fi wò. Tí a bá bá yín parí iṣẹ́ pé ah, bí èsì ẹ̀ ní ẹ bá mi fi gbé, ẹ̀yin lẹ́sànwó rẹ̀, á dára fún wa. Tẹ́ bá fẹ́ darapọ̀ fún wa ní WhatsApp group, WhatsApp group yìí ọ̀nà méjì ló pín sí. Ìkan bẹ tó jẹ́ secret, ìkan bẹ tó jẹ́ public. Ṣẹ́rẹ́ yìí tó jẹ́ public yìí, kò sí béèrè tẹ́ béèrè ń bẹ̀ ní dá yín lóhùn. Lẹ́yìn káka máa post iṣẹ́ sínú ẹ̀ àti àwọn nǹkan míì lóríṣiríṣi. Ṣùgbọ́n èyí tó jẹ́ secret yìí, bẹ́ẹ̀ bá láàlá pé a fẹ́ béèrè nípa àlá wa àbí lára àwọn ohun tá a ti sọ̀rọ̀ nípa rẹ̀, ẹ fẹ́ ká ṣàlàyé fún yín kó yé yín, a tún ṣàlàyé rẹ̀ fún yín dáadáa níbẹ̀, ẹ lè bá wa sọ̀rọ̀ dáadáa ńbẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àǹfààní ò sí o fẹ́ni tó wà níbi public o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wọ bí oní secret, 5,000 ẹ fi wọ bẹ̀, kò sì jẹ́nu. Nọ́mbà wọn lè fi darapọ̀ mọ́ wa lórí WhatsApp group? +2348032983298, +2348032983298. Nọ́mbà kejì, +2348089038658, +2348089038658. Nọ́mbà kẹta, +2348186869899, +2348186869899. Nọ́mbà kẹrin, +2348133155111, +2348133155111. Ó kù nọ́mbà orílẹ̀-èdè Benin, +22954651928, +22954651928. Nọ́mbà kejì, +22954651929, +22954651929. Tẹ́ ẹ bá pé gbogbo nọ́mbà orílẹ̀-èdè Nàìjíríà tí ó bá lọ, tẹ́ ẹ sì pé tí Benin náà tí ó bá lọ, ní òsì ní kọ́ńtírì méjèèjì nìyẹn.
Ṣẹ́rí nọ́mbà eléyìí tí mo fẹ́ wí yìí, tẹ́ bá pe WhatsApp ẹ̀ yọ wọlé, +2348032983298. Òun ni ká ẹ máa pe WhatsApp ẹ̀, wọ́n wọlé ní tiẹ̀. Tọ́ WhatsApp yìí, tẹ́ bá bá mi sọ̀rọ̀ ní WhatsApp pé ẹ fẹ́ wọ WhatsApp group, tí ẹ bá fẹ́ wọlé public ní àdìyìn sí, ṣùgbọ́n tẹ́ bá sọ pé ẹ̀yin ọ̀wọ́ public secret ní o, owó lẹ́ fi wọ̀bẹ̀. Tẹ́ ẹ bá wá wọ̀bẹ̀, rìsíìtì tẹ́ bá sanwó sí kíní àkáǹtì yìí, kíní rìsíìtì báǹkì yìí, òun lẹ́ sẹ́ndì sí mi ní fi àdìyìn síbẹ̀. Á dára fún wa o. Wọ́n tí gbogbo ètò yìí bá tẹ̀ lọ́wọ́ má dé mọ́lẹ̀ o, wọn náà pín kọ́ kárí èèyàn. Ọlọ́run yóò ṣe àwòrán ńlá, yóò ṣe ìkọ̀wọ́ náà. O ò ní wà lórí ìdè o, àyè ò ní dè o, á dára fún ọ. Ire o, ire káàbèjì.
Oyílọ ọdún 4 kù dẹ̀dẹ̀ kó pé, síbẹ̀síbẹ̀ oyún ga sí i. Oyún ga sí ọmọ ò wáyé. Ayé wọnú òkùnkùn bírí bírí, ohun gbogbo dókùnkùn bírí bírí bírí. Kí ni mo ṣe? Kí ni mo ṣe?